A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Alukoro ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) Felix Morka ti ṣe ẹ̀sùn wípé òun pẹ̀lú ìdílé rẹ̀ ti gba ìdúnkookò àti ṣekúpa (death threats) lórí ọ̀rọ̀ tí ó sọ sí olùdíje du ipò ààrẹ láti ẹgbẹ́ òṣèlú Labour, Peter Obi. Morka ṣàlàyé wípé ìgbésẹ̀ yìí wáyé lẹ́yìn tí Obi fi ẹ̀sùn kàn án wípé ọ̀rọ̀ tí ó sọ ní ọjọ́ Àìkú níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò yọrí sí ìdúnkookò mọ́ ẹ̀míi rẹ̀. Níbi tí ó ti farahàn lórí ètò Lónìí ni Morka ti ṣe àfihàn wípé òun ti ṣe àkọọ́lẹ̀ ẹ̀sùn ìdúnkookò mọ́ni tí ó lé ní 400 400 threats pẹ̀lú 200 ẹ̀sùn ikú 200 death threats tí wọ́n ṣe àfihàn ọ̀pọ̀lọpọ̀ ní àwòrán, òun sì ti ṣetán àti ṣe àgbékalẹ̀ẹ rẹ̀ fún àwọn agbófinró. Lára rẹ̀ ni àwọn tí wọ́n ń gbèrò láti pa á, àwọn tí wọ́n fẹ́ bẹ́ ẹ lórí, àwọn tí wọ́n fẹ́ yìnbọn fún un àti oríṣiríṣi ọ̀nà tí kò ṣeé bojú rí tí àwọn mìíràn ń gbèrò láti fi ṣekú pa á, kì í ṣe òun nìkan ṣùgbọ́n sí lára àwọn mọ̀lẹ́bíi rẹ̀ mìíràn. Morka ní òun kò sọ ohun tí ó lè mú ìfòyà bá ẹ̀mí Obi, ẹ̀sùn tí kò lẹ́sẹ̀ ńlẹ̀ ni wọ́n fi kọ́ òun lọ́rùn. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò ọjọ́ Àìkú ni Morka ti sọ wípé Obi ti kọjá àyèe rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tí ó sọ tako ìṣèjọba Ààrẹ Bọ́lá Tinubu. Èyí ló dá awuyewuye sílẹ̀ tí olùdíje du ipò ààrẹ láti ẹgbẹ́ òṣèlú PDP, Atiku Abubakar, fi ké sí ẹgbẹ́ òṣèlú APC kí wọ́n tọrọ àforíjì lọ́wọ́ Obi àti ọmọ orílẹ̀-èdè lórí ọ̀rọ̀ tí ó ṣe àpèjúwe rẹ̀ ní ìtàbùkù. Bákan náà ni ẹgbẹ́ òṣèlú Labour náà ṣe gbèdéke ọjọ́ 7 fún Tinubu wípé kí ó fi bá Morka wí lórí ọ̀rọ̀ tí ó sọ. Nínú àtẹ̀jáde àná ní Director General, Labour Party Directorate of Mobilization and Integration, Mazi Ugogbehei ti kọ̀rọ̀ ojú sí ohun tí ó ṣe àpèjúwe rẹ̀ ní ìpolongo ìbò tako Obi (targeted campaign against Obi). Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àkànṣe ilé-ẹjọ́ kan tó fìkàlẹ̀ sí ìlú Ìkẹjà, ìpínlẹ̀ Èkó ti da ẹ̀sùn tí gómìnà àná fún Ilé-Ìfowópamọ́ Àgbà CBN Godwin Emefiele pè fi bẹ̀bẹ̀ fún ìgbẹ́jọ́ lórí ẹ̀sùn $4.5 billion àti ₦2.8 million owó jìbìtì tí àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC gbé wá síwájúu rẹ̀ nù. Níbi ìgbẹ́jọ́ òní ni Adájọ́ Rahman Oshodi ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ilé-ẹjọ́ ní àǹfààní láti gbọ́ ẹ̀sùn kẹjọ dórí ìkẹrìndínlọ́gbọ̀n, ṣùgbọ́n wọ́gi lé ìkíní sí ìkẹrin tí ó dá lórí àṣìlò ipò lórí pàṣípààrọ̀ owó ilẹ̀ òkèèrè nítorí èyí kò ní ìjìyà nínú lábẹ́ òfin. Lẹ́yìn èyí ni wọ́n sún ìgbẹ́jọ́ mìíràn sí ọjọ́ 24 oṣù kejì ọdún 2025. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Mínísítà tó ń ṣàmójútó ìbáraẹnisọ̀rọ̀, ìmọ̀-ẹ̀rọ àti ọrọ̀-ajé tìgbàlódé Bọ̀sún Tìjání ti wà nínú ìpàdé pẹ̀lú àwọn aṣojú ilé-iṣẹ́ ìlà ìbánisọ̀rọ̀ láti jíròrò lórí gbọnmọgbọnmọ tó jẹyọ látàrí àti ṣe àlékún owó ìbánisọ̀rọ̀ tariff lórílẹ̀-èdè. Ìwádìí sọ ọ́ di mímọ̀ wípé àwọn ìlà ìbánisọ̀rọ̀ tó ṣe gbòógì bíi MTN, Airtel, Globacom, 9mobile àti àwọn mìíràn ni ó ń kópa nínú ìpàdé yìí. Bákan náà ni àwọn àjọ ìjọba tí ọ̀rọ̀ kàn bíi NCC àti NITDA náà kópa nínú ìpàdé tí ó ti bẹ̀rẹ̀ láti òwúrọ̀. Àìpẹ́ yìí ni àwọn ilé-iṣẹ́ ìlà ìbánisọ̀rọ̀ rọ ìjọba àpapọ̀ kí ó bu ọwọ́ lu àlékún tàríìfù gẹ́gẹ́ bí ó ti wà ní ìbámu pẹ̀lú ìṣúná òde òní tí àyọkúrò ìrànwọ́ epo àti pàṣípààrọ̀ owó ilẹ̀ òkèèrè kó bá, ṣùgbọ́n ìjọba yarí nípasẹ̀ àjọ NCC wípé àwọn ilé-iṣẹ́ wọ̀nyí ṣì ní àǹfààní sí 2013 Tariff Price Floor tó ń lọ lọ́wọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ààrẹ Bọ́lá Tinubu ti ṣe ìkéde pínpín ibi ìkẹ́kọ̀ọ́ ìmọ̀ lórí ìgbòkègbodò ọkọ̀ òfuurufú lórílẹ̀-èdè Nigerian College of Aviation Technology ní ìlú Zaria, ìpínlẹ̀ Kaduna sí ẹ̀ka mẹ́fà Six campuses. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ẹ̀ka ìpínlẹ̀ Ondo ni ó ṣe àfihàn yìí lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X lónìí Ọjọ́rú. Àtẹ̀jáde náà ṣàlàyé wípé ìgbésẹ̀ yìí wáyé láti lè mú kí iṣẹ́ lọ déédé kí ó sì kárí ilé. Ẹ̀ka iléèwé yìí yóò wà ní Àkúrẹ́ (South-West), Òṣùbù (South-South), Ebonyi (South-East), Ìlọrin (North Central), Yola (North-East) àti Zaria (North-West). Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ikọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti ké gbàjarè lórí ẹ̀sùn iye àwọn tó ń fojoojúmọ́ sọnù láàárín ìpínlẹ̀. Alukoro ọlọ́pàá Ọmọlọ́lá Odùtọ́lá ni ó ṣe àfihàn yìí nínú àtẹ̀jáde àná ní ìlú Abẹ́òkúta. Odùtọ́lá ṣàlàyé wípé iléeṣẹ́ wọn ti ṣe àkíyèsí bí ẹ̀sùn àwọn tó ń sọnù ṣe ń pọ̀ sí i láàárín ìlú. Ó ṣàlàyé wípé díẹ̀ nínú àwọn wọ̀nyí ni wọ́n rí padà, àwọn yòókù sì di àwátì. Odùtọ́lá wá rọ ará ìlú kí wọ́n túbọ̀ wà lójú lalákàn fi ń ṣọ́rí fún ààbò wọn. Ó túbọ̀ ṣàlàyé wípé iléeṣẹ́ ọlọ́pàá ti ń gbé ìgbésẹ̀ láti bẹ̀rẹ̀ ìtanijí bí wọ́n ti gba àwọn òbí ní ìmọ̀ràn kí wọ́n má jẹ́ kí àwọn ọmọ wọn wọ ọkọ̀ èrò pẹ̀lú àjèjì. Bákan náà ni wọ́n ṣe àgbékalẹ̀ ìlà ìbánisọ̀rọ̀ 09064859299 sí yàrá ìmọ̀ ẹ̀rọ ọlọ́pàá (Police Control Room) àti 0915957888 sí ẹ̀ka alukoro fún ìrànlọ́wọ́ nígbà pàjáwìrì. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ NNPCL Mele Kyari ti fi ìmoore rẹ̀ hàn sí Ọlọ́run Ọba Allah fún àǹfààní tí ó ní láti dàgbà kúrò ní iléèwé Almajiri di ẹni tí ó jẹ́ adarí NNPCL. Lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X ní Kyari ti ṣe àjọyọ̀ ọjọ́ ìbí 60 ọdún bí ọ̀gá àgbà NNPC ti fi ìmoore rẹ̀ hàn sí àǹfààní àrà ọ̀tọ̀ tí ààrẹ àná Muhammadu Buhari àti Ààrẹ Bọ́lá Tinubu fún un láti sìn gẹ́gẹ́ bí adarí tí yóò gbẹ̀yìn ní iléeṣẹ́ NNPC àti ọ̀gá àgbà àkọ́kọ́ fún NNPCL. Kyari ṣàlàyé wípé òun ti rìn láàárín àfonífojì nínú àṣeyọrí àti ìjákulẹ̀, ìgbà tí ó dáa àti ìdàkejì rẹ̀, ṣùgbọ́n tí Ọlọ́run pa á mọ́ lọ́wọ́ ewu títí dòní tí ó fi pé 60 ọdún. Bákan náà ni ó fi ìmoore rẹ̀ hàn sí ẹbí rẹ̀ fún òye wọn pẹ̀lú bí kìí ṣe gbélé fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ tó ń fi ń bá iṣẹ́ orílẹ̀-èdè kiri. Ó dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀rẹ́, alábàáṣiṣẹ́pọ̀, akẹgbẹ́ rẹ̀ níbi iṣẹ́ pẹ̀lú àwọn olùkọ́ rẹ̀ bí ó ti tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn tí ó bá ti ṣẹ̀ láì mọ̀ọ́mọ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.